Yá gbogbo tó ń wò mí, mo sọ nínú fídíò tó kọjá, mo ní mò ń mú àṣírí kan bọ̀ wá fún yín. Mo ní mo fẹ́ wá fún yín ní àṣírí kan. Pásítọ̀ lẹni tó tú àṣírí yìí o. Tó bá yẹ pé ordinary person ló tú àṣírí, ẹ ní wọ́n fẹ́ já Kìrìsìtẹ́nì bọ̀ ni, ẹ ní wọ́n fẹ́ fa àwọn ìránṣẹ́ Ọlọ́run wálẹ̀ ni. Ẹni tó wá tú àṣírí, pásítọ̀ náà ni o, ara wọn náà ni o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Ah, mo fi Kristi mo fi bẹ̀ yín tẹ́ ẹ bá nígbàgbọ́ nínú ẹ̀. Mo fi Ànábì Muhammad mo fi bẹ̀ yín tẹ́ ẹ bá nígbàgbọ́ nínú ẹ̀. Mo fi eriwo yà mo fi bẹ̀ yín tẹ́ ẹ bá nígbàgbọ́ nínú ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá come across fídíò yìí, mo fẹ́ kẹ́ ẹ wo ṣẹ́rí bẹ́ẹ̀ bá tiẹ̀ ní wò dé the end. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ ẹnu pásítọ̀ yìí. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àṣírí tí pásítọ̀ yìí fẹ́ tú. Ṣé mọ̀ pé mò ń sọ, tó bá jẹ́ wípé àwọn àgbààgbà CAC wọ́n ti dìde, wọ́n ti tagìrì, wọ́n ti ṣe the needful lórí ọ̀rọ̀ Olúalọ, gbogbo àṣírí tó ń tú yìí ò ní tú o. Mo sọ̀rọ̀ yẹn síta, mo pariwo yẹn, mo ní gbogbo àgbààgbà CAC, mo ní ẹ tagìrì, kàńdá kan ṣo tó wà nínú ìrẹsì tó fẹ́ ba ìrẹsì jẹ́ yìí, ẹ yọ kúrò. Ẹ wá sọ di pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, àbí ìpátá pọmọ ọ̀gbẹ̀rì àgbọ́dọ̀ pọmọ awo bẹ́ẹ̀. Òun lẹ fẹ́fẹ́ fi ọ̀rọ̀ yẹn ṣe, torí bàbá sọ ẹni wọ́n ti ń gbégbèsè, àwọn àgbà tí ń dá sí àdẹ̀rẹ́ bàbà kan kó dẹ̀ sọ sọ́rọ̀ yìí. Now ó ti wá ju bẹ́ẹ̀ ṣe ń rò lọ báyìí sìn, omi ti wá pọ̀jọ kà lọ báyìí sìn. Ẹ má yẹ kí n parọ́ tán yìí jẹ, ẹ má yẹ kí n parọ́ tán yìí jẹ, ẹ má yẹ kí n parọ́ tán yìí jẹ. Níbi tí ọ̀rọ̀ yìí gbé dé yìí, there's no going back, there's no going back again. Mo dẹ̀ sọ fún yín, mo sọ, mo sọ, mo ní gbogbo ẹ̀rọ gba CAC, mo ní ẹ dìde sọ̀rọ̀ yìí kó tó di ńlá. Wọ́n ní igi gogoro má gún ni lójú, òkèèrè láti wò. Mo sọ, but ẹ gbà. Mo sọ, ẹ dìde. Mo sọ, ẹ tí ẹ sọ nǹkan kan sí. Ẹnu tí wàá rùn, of course, ẹnu wàá rùn. Now nísìn, àwọn àṣírí ńláńlá tí wàá ń jáde. Hey, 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 yóò máa lẹ́yìn àjàǹtí ele, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí ele. Ṣé rí gbogbo ẹni tẹ́ sọ pé wọ́n fẹ́ fa ìránṣẹ́ Ọlọ́run bọ́? Ẹ stop ṣe bẹ́ẹ̀. Kí mo sọ fún yín, ẹ stop ṣe bẹ́ẹ̀. Kí ni ìránṣẹ́ Ọlọ́run gbà lọ́wọ́ mi tí mo sì fẹ́ jábọ́? Kí ni mo gbà lọ́wọ́ ẹ̀ tí mo sì fẹ́ jábọ́? Báyẹn sọ pé wọ́n ń dóyàwó níyàwó, ń dóyà ìránṣẹ́ Ọlọ́run ò tí ì dóyàwó mi, bóyá ó dẹ̀ ti dó tèmi ò mọ̀, wàhálà títí wọn nìyẹn. Ọ̀nà òun fẹ́ fa ìránṣẹ́ Ọlọ́run bọ́. Rótìmí Daniel, òótọ́ ọ̀rọ̀ tó ń sọ ló ń jáde yìí, tó gbé máa sọ́n sí ẹ ló fẹ́ fa ìránṣẹ́ Ọlọ́run bọ́. Ẹ jọ̀ọ́, gbogbo ojú tó ń wò mí, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má skip fídíò yìí. Tó bá yẹ pé lóòtítọ́ àti ní òdodo lẹ fẹ́ máa gbọ́ òtítọ́ ọ̀rọ̀, lẹ fẹ́ máa rí àwọn àṣírí ọ̀rọ̀, lẹ fẹ́ máa gbọ́ iṣẹ́ tí àwọn pásítọ̀ yìí ń dánwò, ẹ jọ̀ọ́, ẹ má skip fídíò yìí, ẹ má skip. Ẹ jọ̀ọ́, bí ẹ bá tiẹ̀ ní gbọ́ délẹ̀, bó jẹ́ kẹ́ ẹ kàn gbọ́ nǹkan tí màá yẹn sọ. Tẹ́ bá ti wá ń gbóhùn ẹlòmíì, tó bá ṣeé ṣe, ẹ lè skip ẹ, but ohun màá yẹn mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Ah, má yìí tú àṣírí, ẹ wá gbọ́.
Sir.
Hello, how are you?
Fine, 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 sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ṣàlàáfíà lẹ wà?
Àlàáfíà ni gbogbo wa wà, ń gbọ́ yín dáadáa.
Inú mi dùn gan. Ó tójọ́ mẹ́ta. Hello?
Máa yẹn ló ń sọ̀rọ̀ yẹn o.
Sir.
Yes. Mo kí, ṣé mo lè máa sọ̀rọ̀ báyìí?
Bẹ́ẹ̀ ni sir, à ń gbọ́ yín lórí YouTube, Facebook, TikTok.
Mo kí àwọn community fàájà gidigidi gan.
Yes, sir.
Fún iṣẹ́ takuntakun tí tẹ́ ti ṣe. Actually, ó máa ń jẹ́ ayọ̀ kan fún mi occasionally tí n bá bump into your program, I mean, show.
Bẹ́ẹ̀ni.
Mo kàn fẹ́ also lo àkókò yìí láti also sọ fún ẹ pé ẹ má bẹ̀rù.
Yes, sir.
Gbogbo ohun tí ìgbàgbọ́ Christian tó base lé lórí.
Industry wọ̀nyí.
Criminal enterprises.
Ṣùgbọ́n wọ́n láti gbé ìbẹ̀rù kalẹ̀
Criminal enterprises.
Kí n tó lọ sí màkàn tí briefly ní bóyá gbà tí tá a bá tún wà, ẹ máa fún mi ní
Eléyìí kọjá briefly.
But màkàn mo kàn fẹ́ ṣe àwọn kéékèèké kan so that a tún lo opportunity láti fi òye yé àwọn ènìyàn wa, nítorí pé wọ́n ti fi nǹkan ṣe wá láti ìgbà tí wọ́n ti mú ìgbàgbọ́ wá fún wa, tó ti mú Christianity wá fún wa. Ìyẹn nìkan kọ́. Ṣe rí àwọn ìsọjí wèrè kan tó ń ṣe ní 70s, 80s àti bóyá 90s, kó wá tó di pé àṣírí wọn bẹ̀rẹ̀ sí burst out nígbà tí wọ́n rí nǹkan kan mọ́. So gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ti pè sí ọkàn àwọn ènìyàn. So most of the time tí mo bá ń gbọ́ nígbà tí ẹ bá fún àwọn èèyàn ní opportunity láti sọ̀rọ̀, mo máa ń rí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń sọ, majority àwọn tó wà níbẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n sọ kò bá kì í bá topic tẹ bá ń ṣe lákòókò yẹn, tẹ bá ń jì lákòókò yẹn, kì í bá mu. Ẹlòmíì kàn fẹ́ láti sọ̀rọ̀ because bóyá àwọn other side ló plan ẹ̀ wá síbẹ̀ yẹn, so I can come out láti sọ̀rọ̀. Bọ̀bọ̀ kan wà tí ó máa ń, mo ti fẹ́ bẹ̀ sọ́nà nígbà àwọn àti ráyè get ara wa. Bọ̀bọ̀ yẹn máa ń sọ wípé ó dàbẹ́ ni pé mo trust bọ̀bọ̀ yẹn. Ó máa ń sọ pé mo ṣẹ̀ṣẹ̀ bá Olúwadọ́ sọ̀rọ̀ tán ni, kíní kan kíní kan, ní ìrántí orúkọ ẹ̀ mọ́.
Làgbáyé já.
Ṣàgbá ẹ̀ làgbáyé já, yes, làgbáyé já. In fact, láti character yẹn, the way tó fi sọ̀rọ̀, the way tó fi present nǹkan ni mo ti mọ̀ pé individual like that kì í ṣe ẹni tí èèyàn lè rely lórí tàbí tí èèyàn lè trust. Ó ń ṣiṣẹ́ pẹ̀lú Olúwalọ́ ni. So and ó dẹ̀ mọ̀ pé ó close, ó dẹ̀ mọ̀ wípé to some extent ó close mọ́. So á lo opportunity yẹn láti sọ fún ẹ pé mo ṣẹ̀ bá Olúwalọ́ sọ̀rọ̀ tán ni. So individual like that, please watch out for them. You don't need them. Fire movement don't actually need individual like that.
Yes, sir.
Inú mi dùn pé ẹ treat ìjọ CAC. Mo ti jẹ́ ọ̀kan nínú member CAC rí, ìjẹ́ jẹ́ pé ordinary member.
Ẹ máa gbọ́ o.
Mo ti jẹ́ rank kan ní CAC. Mo ti jẹ́ alàgbà, mo ti jẹ́ ọ̀gá akọrin, mo ti ṣe gbogbo ẹ̀. Mo ti bá àwọn bàbá bàbá yẹn, kì í ṣe àwọn oríṣẹ́ àwọn wèrè Olúwa lọ́wọ́ yẹn. No, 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 no. Mo ń sọ nípa àwọn bàbá Ọ̀ràngún, bàbá Babalọ́lá, sorry, bàbá Ọ̀ràngún, bàbá Babájídé ní Ifẹ̀. Bàbá yẹn, he was former president of CAC. Ìgbà tí Babájídé yẹn, no, kì í ṣe Babájídé ẹ bá ṣe Babalọ́lá ni, he's from Ifẹ̀ ṣá, he was the former president. Nígbà tí bàbá yẹn kú ní Ọ̀ràngún ló gba ipò lọ́wọ́ ẹ̀. So mo rí àárín CAC dáadáa. Ṣe rí ọ̀rọ̀ pé àbánisùn, àgbóbìnrin sùn, kì í sòní ló ti wáyé. Ìgbéga kò sí ní gbogbo time yẹn, ojú dúdú, kò sí social media, kò sẹ́ni kankan tó lè blow rẹ̀ out. Àti wípé ìbẹ̀rù wípé àtúmọ̀ pé àwọn ìránṣẹ́ Sátánì wọ̀nyẹn tó ń pè ní ìránṣẹ́ Ọlọ́run, wọ́n gbéra wọn kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ìjọ ń wò, ẹni tí ò lè lábùkù, tí ò lè ní àfiṣe, òní wọ́n gbéra wọn kalẹ̀. Ṣùgbọ́n àwọn bàbá yẹn ni wọ́n ó ti pẹ́ táwọn bàbá yẹn ti máa ń bá àwọn ọmọ ìjọ sùn, àwọn obìnrin ìjọ. Fúnṣọ́, Fúnṣọ́ àkànṣe ìdádẹ́nu mi gbà á. Fúnṣọ́, Fúnṣọ́ tó jẹ́ ọmọ bàbá Àkàndé Ẹdẹ, kì í ṣe ìyàwó bàbá Àkàndé Ẹdẹ òun ló bí Fúnṣọ́ o. Gbogbo ọmọ tí bàbá yẹn bí pátápátá, kò sí ọ̀kankan nínú wọn tó ṣe dáadáa. Àfìgbà tí wọ́n sọ fún bàbá Àkàndé pé kó lọ dó obìnrin. Ó ti pẹ́ táwọn bàbá yẹn ti máa ń bá àwọn ọmọ ìjọ sùn, àwọn obìnrin ìjọ. Fúnṣọ́, Fúnṣọ́ àkànṣe ìdádẹ́nu mi gbà á. Fúnṣọ́, Fúnṣọ́ tó jẹ́ ọmọ bàbá Àkàndé Ẹdẹ, kì í ṣe ìyàwó bàbá Àkàndé Ẹdẹ òun ló bí Fúnṣọ́ o.
Èmi ò mọ̀ bá fọ́jú ṣe ríran láti mọ obìnrin tó fà tó tó. Òun ló bí Fúnṣọ́. This is history lélẹ́yìí. So bàbá ẹ ẹ kí lorúkọ ẹ? Ó mo mi ò fẹ́ pè wọ́n ní bàbá ó is wrong because nínú ìwé mímọ́ wọn náà ni wọ́n ti sọ pé kí ẹ má pè ní kẹ́ni ní bàbá. So gbogbo mi ìmọ̀ reason tí Christian tí wọ́n fi ba létí òfin ara wọn gangan. Ó ní Jésù wọn ní kẹ́ ẹ má pè ẹnikẹ́ni ní bàbá. Ìyẹn tí Jésù bá wà o, ó ní kẹ́ ẹ má pè ẹnikẹ́ni ní bàbá. So kí lẹ̀ ń pè yàn ní bàbá sí? Ó ní kò sí olùkọ́ni kankan, ó lóun nìkan ṣoṣo lolùkọ́ni. So mo fẹ́ tà láti jẹ́ ká mọ̀ wípé ọ̀rọ̀ à ń bá ní sùn ní CAC kì í sòní ló ti bẹ̀rẹ̀. Gbogbo àwọn bàbá bàbá yẹn ló jẹ́ wípé wọ́n gbé àṣírí wọn wọnú ibojì lọ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yẹn ló máa ń bá àwọn obìnrin sùn lórí òkè. Ẹnu mi gbà ní torí pé mo rí nàrí CAC dáadáa.
Ṣé ń gbọ́?
Ọjọ́ sì ń bọ̀.
Okay, sir.
Ìgbà tí ayé lẹ́talẹ́ta ní Alákejì Alákejì, I was there live pé àwọn pásítọ̀, nígbà táwọn pásítọ̀ bẹ̀rẹ̀ sí bọ́ kóòtù sílẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló má bàdí tó gbé sáyà Rótìmí, ẹ̀rú máa bẹ̀ ẹ́.
Ìgbàdí nídìí pásítọ̀.
Níbẹ̀ náà ni wọ́n ti lẹ̀ ata. Ọkùnrin kan wà tó kọrin gbà yẹn.
Ṣé ń gbọ́?
Kí lorúkọ ẹ̀?
Wọ́n ń sọ̀rọ̀ àwọn láta.
Tó máa tó kọrin, ọmọ ìjọ CAC náà ni. Ó ní ó kọrin yẹn wípé alágbàlá yọtayọta or something like that.
Can you imagine?
So Níyì Adédògún, yes, Níyì Adédògún, ẹ lọ wá orin yẹn. Nígbà tí wàhálà ṣẹlẹ̀ ní ọdún náà lọ́ọ̀ tí CAC fọ́ yẹn gan, tó bẹ̀rẹ̀ sí lẹ́ra wọn lóògùn.
Can you imagine?
Tí ọ̀pọ̀lọpọ̀ tí ò gbàgbára wọ̀, ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀tá bà.
Ṣé ń gbọ́?
Ní ọ̀kan náà pásọ̀ yẹn náà ló dá àgbàlá yọtayọta sílẹ̀ táwọn èèyàn ti lọ yọ ọ̀tá. So, mi ní ọ̀rọ̀ Ìjọ tí ọ̀rọ̀ táyọ̀ bá tó wà torí pé àwọn àṣírí CAC
Ẹ ti rí. Ìjọ onígbàgbọ́. Ó ti dìjọ babaláwo, wọ́n ti ń sọra wọn lọ́ta, sọra wọn lóògùn.
Because it's an insult tá a bá ń lo the word ẹlẹ́bọ. Ẹlẹ́bọ is our language. Ṣùgbọ́n abọ́gibọ̀pẹ̀, jẹ́ kí n lo that word, abọ́gibọ̀pẹ̀ tó tó ìjọ CAC, èmi ò tí ì rí o. Àwọn tó máa ń lọ tó máa tó ní oògùn tó gbóná gidigidi lọ́wọ́.
Ṣé ń gbọ́?
Mi ò tí ì rí. Ṣàṣà ní àwọn àlùfáà tó ní Yẹn lọ́wọ́.
Tó lóògùn wọn.
So, yes.
Gbogbo kí tó wò mí, mo rò pé ẹ̀ ń fọkàn bá àṣírí yẹn lọ. Nígbà tó bá di wípé àwọn pásítọ̀, àwọn prophet, àwọn prophetess tá a mọ̀ níránṣẹ́ Ọlọ́run, tó bá ń bọ́ kóòtù sílẹ̀, tó ń bá gbádálẹ̀, tá à ń bọ́ òǹdè lápá wọn, tá à ń bá bàǹtẹ́ǹdì wọn, ṣé pásítọ̀ náà làwọn eléyìí? Wọn náà gbogbo ilẹ̀ ẹgbọ́n gbà tèmá yìí sọ o. Ó ní wọ́n tún wá bẹ̀rẹ̀ sí ní sọra wọn ní ata, wọ́n bẹ̀rẹ̀ sí ní kanra wọn lóògùn. Wọ́n ná àwọn tí máa yìí sọ pé àwọn tí kò múra wá, àwọn tí ò mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀, àwọn yẹn ló fara kááṣá o. Àwọn tó ti dira wá nù wọn, àwọn yẹn ní nǹkan kan ò ṣe o. Máyì tó wá ń sọ wípé nínú àwọn pásítọ̀ yẹn náà, ìkan ló tún wá lọ dá àgbàlá bíi ìgbàlẹ̀ tó ti ń yọ ata, bíi omi ṣàṣegùn, bíi ilé awo, because mi mọ bí mo ṣe lè describe ẹ̀ fún yín. Ẹgbọ́n máa yẹn sọ pé ó lọ dá àgbàlá sílẹ̀ tí wọ́n wá ń gbéra wọn wá síbẹ̀, tí òun ló wá jẹ babaláwo. Pásítọ̀ náà ni o, ó wá di babaláwo tó ń bá wọn yọ ata, ata tí wọ́n sọra wọn níbi ìpàdé. Wọ́n ti wá sọra wọn di babaláwo ọ̀sán gan. Ẹ gbọ́ pé ọ̀rọ̀ pa ń bá ọmọ ọjọ́ sùn, à ń báyàwó oníyàwó sùn yìí, pé kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ń sìn yìí o, pé ọlá social media tó jáde ń sìn òun ló tú àṣírí o. Ó lóògùn tó wà lọ́wọ́ àwọn pásítọ̀ yìí, ó láàfáà mi ò lóògùn yẹn, ó ní babaláwo mi gan kò lóògùn tó wà lọ́wọ́ àwọn pásítọ̀ yìí. Òun náà lè fi ti ara yín gbọ́ yìí o. Ẹ tí ì gbọ́ nǹkan kan o, ẹ tí ì gbọ́ nǹkan kan o, ẹ máa gbọ́ lọ.
Ṣàṣàṣà ní CAC sí gbogbo àwọn sí gbogbo sórí gbogbo àwọn leaders wọn nígbà ayé kí lorúkọ former president wọn tó kú yìí, orúkọ ẹ̀.
Sápá mi lórí former president wọn tó kú, wọ́n jà kú nígbà yẹn pẹ̀lú àwọn Ọbádáre.
Can you imagine? Ẹ wò látàrí bàbá Bádàrè.
Now, Ó wà nínú ògbóni up to this moment. Mo ní nọ́mbà ògbóni ẹ̀ lọ́wọ́.
Ṣé ẹ ti gbọ́?
Òun ló mú certificate CAC, ó mú bóyá ọ̀tá ló mú lọ́rùn, bóyá wọ́n sí mọ́ ni.
Ṣé ẹ ti gbọ́?
But former president CAC ni, ó popular gan, but he was a very brilliant Òun ló máa ń ṣe pamphlet Sunday school fáwọn CAC.
Ṣé ẹ gbọ́?
Olùṣeyẹ.
Máa ṣe.
Olùṣeyẹ, Olùṣeyẹ, ògbóni, ògbóni, ògbóni.
Ṣé ẹ gbọ́?
Ògbóni, ògbóni ní Olùṣeyẹ.
Ṣé ẹ gbọ́?
I have his number and he was also a member of Freemason. So gbogbo àwọn set yẹn, débi tá a bá sọ débi àwọn Bádàrí, débi gbogbo àwọn Bádàrí yẹn, kò sẹ́nikẹ́ni ṣàṣàlẹ́ni nínú wọn. So ẹ sọ nípa àwọn Ládélé, please forget about àwọn Ládélé. They are all members ní gbogbo wọn ló wà nínú ẹgbẹ́ ògbóni, gbogbo wọn ló jẹ́ Freemason. All of them are Freemason. Mi ò fẹ́ sọ nípa Ẹ̀sìkáyà o. Ẹ̀sìkáyà ń tiẹ̀, ó mú nǹkan ìbílẹ̀ tó lágbára gada, tó lágbára gidi gan, tó jẹ́ pé Èkìtì and other places wọ́n ti ṣe fún un.
Ṣé ẹ gbọ́? Ẹ gbọ́?
So Olúwalọ́, àwọn èèyàn mọ̀.
Ṣé ń gbàṣírí bàbá Ẹ̀sìkáyà?
I knew him when he was very young. I'm in my 60s now, lónìí. So mo mọ̀ nígbà tó kéré gidigidi gan, tó when he was young, gbà tó wá sórí òkè yẹn. Pẹ̀lú irun ẹ̀ tó dàbí irun àwọn pé ó máa ń ṣe bí irun wèrè ló máa ń gbé sórí. So mo mọ̀ perfectly dáadáa kó tó lọ sí school Babájídé, kó tó ṣetán níbẹ̀ yẹn, kó tó tó padà sí orí òkè ibi tó wà. So ó máa ń ṣe program kan lórí òkè yẹn. Àwọn èèyàn, ó máa ń ya ẹnu àpò ẹ̀ sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti attend the program ẹ̀ rí.
Olúalọ́ nìyẹn o.
Ṣé orí òkè tó wà ní Èkìtì yẹn, orí òkè Babalọ́lá?
Ṣé títí orí òkè Arákejì? Ṣé Arákejì àbí Èrìò?
Arákejì.
Ok.
No, Èrì òkè, ṣe bí Èrì ló wà lẹ́kìtì àbí?
Bẹ́ẹ̀ni.
Níbi tí Ezekiah wà.
Bẹ́ẹ̀ni, Èrìò.
Yes, Èrì gan ni. Wọ́n máa ń ṣe program kan níbẹ̀ ní bóyá Friday. Olúwa máa dẹnu àpò ẹ̀ lẹ́ni.
Ṣé ń gbọ́?
Àníkẹ́ wa máa ti owó bọnú àpò yẹn.
Ṣé ń gbọ́?
But kò yé àwọn ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn tó ti owó bọnú àpò Olúwalọ́, ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn tó bá ti owó bọnú àpò Olúwalọ́ láti fowó sínú àpò yẹn, Rótìmí àti ṣe rere wọn yóò dìgbà míì.
Ṣé ẹ ti gbọ́?
So ó ní gbogbo àwọn kìíní yẹn is a build up, ṣùgbọ́n kò gbọ́dọ̀ yà wá lẹ́nu nítorí pé nǹkan rere ò lè tinú church jáde.
Ṣé ẹ ti gbọ́?
Let me be honest with you, with our people. Nítorí wípé tá a bá mọ ìtumọ̀ tó ń pè ní church, àní débẹ̀. Ká máa lọ síbi tí àwọn bàbá wa tí wọ́n ti máa ń bọ àwọn nǹkan ṣẹ̀dálẹ̀. Ó wà far better ju pé kó lọ wọnú church lọ. Ṣùgbọ́n problem tí ènìyàn dúdú ní ni wípé a kì í fi ara balẹ̀. Ṣebí ìwé yín náà ló sọ pé ó ní kó wádìí ohun gbogbo dájú.
Kò di tó ń ṣe òtítọ́ mú.
A kì í wádìí nǹkan kan. Kí dẹ̀ ni ìtumọ̀ ìgbàgbọ́? Kí ni òtítọ́? Gẹ́gẹ́ bí quote Thomas Edison. Thomas Edison was one of the founders of American constitutionalism, Republican constitutionalism. America is not a democracy, but America is founded on constitution. So, only to those searching for truth, not the truth of dogma and darkness, but the truth brought by reason. Search, examination, and enquiry required. For faith, as well intentioned as it may be, must be built on facts. Your faith, ìgbàgbọ́ ẹ̀, must be built on facts, not fiction. Your belief system must build on fact, not fiction, not lies, not deception. Faith in fiction is a damnable false hope. So, Òtítọ́ sì sọ yín di òmìnira. Now, báwo ni ó ṣe lè dòmìnira nígbà tó ò mọ̀ òtítọ́? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ̀ òtítọ́. Àwọn obìnrin wọ̀nyí tó jẹ́ victim àwọn pásítọ̀ wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò mọ̀ òtítọ́. Majority wọn ní 99.9% ò mọ̀ òtítọ́. Wọ́n dẹ̀ wà gullible. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa ń fẹ́ kó jẹ́ wípé ibùn níbi tó wà gullible dé, wọ́n máa ń fẹ́ kí pásítọ̀ bá wọn sùn. Mo ti rí oríṣiríṣi pẹ̀lú àwọn obìnrin wa. But níbi tí mò ń lọ ni wípé ó ní don't searching for the truth. Ó tí fàájà ń search fún nìyẹn. Ohun tí Rótìmí ń ké tantantantantan sí nìyẹn. Because òtítọ́, ó fẹ́ kẹ́ ẹ mọ̀ òtítọ́ ni. Ó fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé false hope ní àwọn pastors, àwọn so called pastors wọ̀nyí ń gbélé yín lọ́wọ́. Tẹ́ ẹ̀ bá wá farabalẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń wá sórí program yẹn náà, wọ́n á tó máa forúkọ Jésù gbàdúrà fún Rótìmí. Màá kàn rẹ́rìn, màá kú sẹ́rìn. Even though àti ṣe lecture wípé kò sí nǹkan kan, kò sẹ́ni tó ń jẹ́ Jésù sẹ́ẹ̀.
Ọ̀rọ̀ rẹ o.
So tó bá tẹ̀lé ẹni tó ń jẹ́ Jésù wà, mo fẹ́ kó fún mi ní ẹ̀rí àrídájú. Mo fẹ́ kó fún mi ní historical facts. Mo fẹ́ kó fún mi ní archaeological facts. So kò sẹ́ni tó ń jẹ́ Jésù sẹ́ẹ̀. Ṣé àwọn ẹgbẹ́ Bíbélì sọ nípa image? Bíbélì yìí náà ló sọ nípa image. Image of the beast. Na gbogbo ayé ló máa sin image of the beast. Image of that beast ni Jésù. J-E J-E Jésù. Ṣé àwọn tó mọ Jésù? Go and Google it. Go and Google ESUS. Ní ìsìn, lọ Google ẹ̀, Google ẹ̀ lórí fóònù ẹ̀, ESUS. Kó tó di pé wọ́n create letter J. Kó tó pé wọ́n invent letter J ní 1524. 1524 ni wọ́n invent letter J sẹ́ẹ̀. Mo ń fọwọ́ sọ̀jà pé mo fẹ́ gbogbo mi ìfẹ́ àwọn pásítọ̀ tí àwọn rádaràda o. Àwọn scholars wọn ni mo fẹ́ kí Rótìmí kójọ kó bá mi organize. Ká debate lórí orúkọ Jésù yẹn sẹ́. Orúkọ Jésù, kò sí orúkọ, kò sí ẹnì kankan ní planet Earth tó rìn lórí ilẹ̀ alààyè tó ń pè ní Jésù. Kò sí.
Ṣé ẹ ti ń gbàṣírí?
Image of a beast.
Ṣé ẹ ti ń gbàṣírí?
Because ah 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 mo tó ń pè ní
Ohun tẹ́ ẹ dálẹ̀ nìyẹn. Ẹ ti dálẹ̀ báyìí.
The book of Revelation is full of symbols. Now, ṣé kò yẹ kí àwọn Kírísítẹ̀nì tiẹ̀ lè ronú ni? Kí ló dé tí ṣebí ẹ̀ fi Ọlọ́run Ísírẹ́lì gbàdúrà? Kí ló dé tí Ọlọ́run Ísírẹ́lì ò dìde fún Ísírẹ́lì láti gbé Ísírẹ́lì níjà? Nígbà tí Iran tó ń bọ́ǹbù Ísírẹ́lì bẹ́ẹ̀ ni tó ó ti sọ, tó bá dé Tel Aviv lónìí yìí, kò yàtọ̀ sí Gaza. Kí ló dé tí Ọlọ́run Ísírẹ́lì ò dìde fún wọn? Kí ló dé tí òkógun ohun ogun ìjà fún wọn? Lónìí, Amẹ́ríkà, títí kó tó di pé wọ́n di sọ, Amẹ́ríkà ló ń supply Israel ní health medication. Amẹ́ríkà ni. Gbogbo agbára Israẹli lónìí, Amẹ́ríkà ni. Níbo lọ́lọ́run Israẹli wà? Ẹ̀yin Christian, ẹ̀yin Kiriyó. Níbo ni Ọlọ́run Israẹli wà? Níbo ni Ọlọ́run Israẹli wà tí ò lè gba àwọn èèyàn ẹ̀? So ẹ má jẹ́ ká tọra wa, ẹ má jẹ́ ká build ìgbàgbọ́ yín lórí false hope. Don't build your, ẹ má bí ẹ má sórí àwọn táwa abáláyé tó jẹ́ ẹ̀sìn ìbáláyé. And I'm not, mi ò sọ pé k'anybody ó padà sí yẹn, mo kàn fi ń sọ̀rọ̀ ni. Àwọn kìíní yẹn wà rí ìtàwọn bàbá wa lè touch ní ìtọ́ lè feel ní. Ẹni mélòó ló lè feel Jésù? Àbí tẹ̀ bá ń tọ́ra yín lókù? Tẹ̀ bá ń tọ́ra yín lókù. Kí ló dé tó bá jẹ́ pé Jésù yín máa ń bùkún fún gbogbo yẹn? Kí ló dé tó jẹ́ pé pásítọ̀ yín nìkan náà ni Jésù ń bùkún fún? Ó ń bùkún fún nípa ti owó tó ń rékì lọ́wọ́ yín. Ó ń bùkún.
Fún yín nípa tí obìnrin wọn á dó obìnrin olóbìnrin bó ṣe wù wọ́n.
Bẹ́ẹ̀ni.
So mo fẹ́
Ọ̀gá o.
tẹ́ bá tó bá jẹ́ Christian, kó ló di pé mo round up, kó tó bá jẹ́ Christian, mo fẹ́ kó mọ̀ tó mọ ìwọ́n pè ní Christian, níbo ni ọ̀rọ̀ yẹn ti jáde wá. So that tó bá mọ ìtumọ̀ Christian, tó bá pè ní Christian, wàá sọ onítọ̀hún lóko ni. Nítorí wípé gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ Christian, ó jẹ́ fool, ẹni tí ò lóye, ẹni tí ò ní ìmọ̀, ẹni tó wà dementially troubled, ó lẹ́ni tó bá ń pè ní Christian. Let me go into the origin of Christian. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí Latin. Latin, French, Latin wọ́n pè ní Christianus. The word Christian, English language, in Latin is Christianus. Now, you go into Swiss or French, it's called Cretin. Àwọn French àti Swiss wọ́n pè Christian ní cretin. And the meaning of cretin is a derogatory terms. If you're a Christian, a Christian is a the meaning of a Christian is a stupid person. Is a term that is used generally in those days. It wọ́n fi pé àwọn ará Antioch nínú Act of Apostle. Wọ́n fi pè wọ́n ní Christian pé àwọn idiot làwọn èèyàn wọ̀nyí o. Àwọn èèyàn wọ̀nyí ní dementias o. That was the first time the word Christian was used. Christiano in Greek. Nígbà lọ bọ́ọ̀lù wọ́n gán lọ Google cretin. Ó máa fún ẹ ní meaning, ìtumọ̀ meaning cretin. Go and Google it. Tó bá ní fóònù lọ́wọ́, Google ẹ̀ sí cretin. Crestin, cretin. It's a derogatory term. Tó bá pè ní Christian, ó yẹ kó o bọ́ra lẹ̀, kó o fa ìwé ẹ̀yà ni kó o jà. It's not something to be proud of. Because if you are not a stupid person, it doesn't even matter, kò matter the level education. Because tí ẹni tó ní PhD tó jóbìnrin tí ìbá jẹ́ kó stupid, ó dẹ̀ wà dementia, ó wà troubled. Olúwalọ́, ẹni tó ní PhD tó jẹ́ professor, wọ́n á jókòó lábẹ́ irú àwọn Olúwalọ́ yẹn, wọ́n á máa gbọ́n tí wọ́n ń sọ. Àwọn Olúwalọ́ yẹn máa máa kí àwọn ẹni tó ní PhD mọ́lẹ̀ lóbìnrin, wọ́n máa máa bá wọn sùn. Àtàwọn míì tí ò tiẹ̀ tó ń tí ò tiẹ̀ àwọn idiot rádaràda. So that is the meaning of a Christian. It's a general term and that was used in Antioch. But don't forget, English language came into existence in about 17th century. But before that time, Greek ni general language. Gẹ́gẹ́ bá ṣe ń lo English lónìí, náà ni wọ́n lo general language. Nígbà tí wọ́n lo Greek àti Latin as a general language. Up to this moment, àwọn Catholic Church sì ń lo Latin as a way to fi communicate. Tó tẹ́nìkan bá ń pè ní Christian, ó yẹ kó o gbọ́ra, ó yẹ kó o fara ya ni. It's a very stigma tí ò dá ni kó o jẹ́ Christian. Wọ́n ní a Christian is a person whose mental and physical development is low. That's a Christian. Because if not, báwo lẹ́nìkan tí ò ṣiṣẹ́ kankan, ó ní Ọlọ́run kan tí wò mọ èdè tó fi pè é? Olúwa mi, ẹ jẹ́ kí n tó tẹ̀síwájú. Ṣé ẹ rí, ọ̀tọ̀ ni Ọlọ́run Yorùbá o, ọ̀tọ̀ ni God English language o, they are not the same thing o. Okay, àwọn tó ń fún Samuel Ajayi Crowther nígbà tí òun kò ṣe fẹ́ interpret God English tàbí Druid tàbí gods, tó bá ẹni tó bá dé tó bá àwọn tó bá wà ní Germany tí wọn bá máa operate ní community Africa, Tó bá béèrè lọ́wọ́ German kan pé kí ni kó dárúkọ, á ní Gutt, Gutt, tàbí goat, so tàbí gun. So níbẹ̀ ní English language the word God ti jáde o. And tó bá dẹ̀ Google kí ni ìtumọ̀ God in 1945 America Encyclopedia, ó fún wa ní definition ohun tí God jẹ́ o. So they are two different things entirely. So tí àwọn bàbá wa bá sọ nípa Olódùmarè tàbí Olódùà, wọ́n mọ tí wọ́n sọ o. Wọ́n mọ tí wọ́n sọ o. Tí English bá fún ẹ ní English, wọ́n insert deity sí wọn sínú Bíbélì fún yín láti máa pín káàkiri. Deity àwọn Christian tàbí àwọn European òun ni God. So they are two different things entirely. Nígbà tí Samuel Ajayi Crowther tí ò mọ̀ bó ṣe fẹ́ túmọ̀ ẹ̀, òun ló ṣe add yẹn sí. And bàbá Ajayi, Samuel Ajayi Crowther yẹn ló ti jẹ́ ọmọ irúkú tó pa bàbá yẹn. Heart attack ló pa bàbá yẹn, heart attack. Nígbà tí àwọn òyìnbó sọ fún mi pé ọmọ ẹrú ni, heart attack ló pa. Ṣe mọ̀ pé wọ́n ní nínú Christianity kò sí ìyàtọ̀, ṣùgbọ́n àwọn òyìnbó sọ fún mi wípé wọ́n jẹ́ kó mọ̀ pé ẹrú ni. Wọ́n júwe ilé bàbá ẹ̀ fún un. So now, tẹ́lẹ̀ wọ́n wò ó ní French, crétin, a person whose mental and physical development is zero or low. Late 18th century, from French crétin, from Swiss French crétin, Christians, Christian, Christian or Christiano, from Latin Christianus. So, once they call you Christian, they see you as being intellectually deformed. They see you as being intellectually deformed or ẹni tó ní dementia. Nítorí wípé how can you believe something that was never in existence? So, it's an offensive word in those days. Tẹ bá rí àwọn Catholic Church, ó máa hard kìkì Catholic Church kó tó pera wọn ní Christian. They prefer to tell you that they are Catholic members, member of the Catholic. Because to some extent, wọ́n mọ ìtumọ̀ the word Christian. So, when they call you Christian, that simply means that a person who is considered to be very stupid or unpleasant individual has been impaired by a deficiency. See, that's the meaning of a Christian when you're a Christian. So, tó bá wá wo ìtumọ̀ cretin, mo fẹ́ kẹ́ jẹ́ ká interpret ẹ̀ sí àwọn tó ṣẹlẹ̀ nínú churches wa lónìí. Nínú churches lónìí, ẹ rí wípé definition tó fún Christian àti Christianity kò yàtọ̀ rárá rárá, because gẹ́gẹ́ bí Thomas Edison ṣe sọ, when you are searching for the truth, it is not the truth of dogma. Every religion is dogma. Just believe. You don't supposed to question nothing. Ọkọ̀ ẹ̀ẹ́dẹ́ kò sí ìjọba sọ náà ni wọ́n sọ. You can't question them. You can't reason on your own. You don't have your own faculty to reason láti mọ̀ pé ìtàn ní gbogbo àwọn nǹkan wọ̀nyí. Unfortunately, etí àwọn èèyàn ti di and àwọn èèyàn ready láti learn, and people follow tradition. Kí ni tradition? Ìta àwọn bàbá wọn, bàbá wọn, bàbá wọn tó hand over lé wọn lọ́wọ́. Láì jẹ́ pé ìwọ tó jẹ́ graduate tó lè ṣe research kó jókòó wípé ah, ọ̀rọ̀ ìgbàgbọ́ yìí, ó yẹ kémi náà tiẹ̀ wò, ṣé òótọ́ ni? Àwọn kan dẹ̀ tó wá ní God lẹ́yìn gbogbo tí Rótìmí ti ṣe pẹ̀lú wàhálà rẹ̀, ẹ tó máa forúkọ Jésù, orúkọ tí ò sí, orúkọ tó jẹ́ pé ìsàlà cause ó gbọ́. Go and listen to Rabbi now. Àwọn rabbi wọ́n ní if there is anybody that is called Jesus, wípé ó wà ní ọ̀run àpáàdì, wípé ó wà nínú ọ̀run àpáàdì níbi tí ìgbẹ́ gbígbóná tó ti ń jó lára, ó wà nínú Talmud Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó wà, it's in Talmud. Ok, kí ló dé tí Israel ò ṣe gba Jésù yìí gbọ́? I mean, it's a very simple thing na. Wọ́n ń tàn yín, ẹ máa dáwó, ẹ máa kówó lọ fún Israel fún tourism. Gbogbo ibi tí wọ́n fi hàn àwọn Christian lónìí, irọ́ ni gbogbo ẹ̀, Rótìmí, irọ́ àti gbogbo ẹ̀, irọ́ àti ẹ̀tọ́. Wọn ò ní spot kankan tí historical community. Look at recently ni wọ́n discover òkú tí wọ́n ti sin ní Egypt ní 5,000 years ago, tí ò dẹ̀ sí nǹkan kan tó ṣe. Now, kò wá síbi kankan ní Israeli tá a lè rí òkú Abraham ní o, òkú gbogbo àwọn tó ń dárúkọ wọn fún wa. Kò sí any evidence, there is no any archaeological evidence wípé àwọn èèyàn wọ̀nyí wọ́n ti rìn lórí ilẹ̀ alàyè. Gbogbo àwọn ọba tó ti jẹ ní Egypt, gbogbo wọn pátápátá ni wọ́n wà nínú museum lónìí ní Egypt. A ò rí, kò sí record ẹnìkankan nínú gbogbo àwọn biblical figure, no records. So ṣé yóò jẹ́ kọ́, ṣé yóò ti fi hàn wá wípé èyí nǹkan rọ̀ pẹ̀lú belief system wa ni? Wọ́n wá gbé sí àlẹ́ yín lọ́wọ́ wípé tẹ́ ẹ bá kú, ẹ̀ ń lọ sọ́run. Ọ̀run wo lẹ́ ń lọ? Nígbà tí ẹni tẹ́ ń pè ní nígbà tí wọ́n kọ wọ́n nínú Bíbélì tẹ́ ń gbé káàkiri, ó ní kò sẹ́ni tó ti lọ sọ́run bí ò sẹ́ni tó tọ̀run sọ̀kalẹ̀ wá. Now, ẹ wo, sẹ́mi pé wọ́n ní kẹ̀kẹ́ iná ni wọ́n fi ní ló gbé Èlíjà lọ sọ́run, àbí?
Bá a ṣe gbọ́.
Bọ́ tó bá gbọ́, tó bá padà lọ ka Second King, wàá rí wípé ọba Ahabu, Èlíjà kọ lẹ́tà. Òní wọ́n ti gbé lọ sí kẹ̀kẹ́ láti gbé lọ o ní First King o. Ní Second King, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kọ́ náà kà á. Èlíjà kọ lẹ́tà sí Ahabu nítorí ibi tí Ahabu ń ṣe ebi wọ́n ti gbé lọ sọ́run. Ẹ má jà mọ́ tara wa. Abrahamu, ẹni tí Abrahamu bá wà lóòótọ́ àti lódodo, ó ní wọ́n ní biblical God sọ fún Abrahamu wípé ìwọ wàá dàgbàlagbà, wàá nígbà tí àkókò bá tó, wàá gbó, wàá lọ bí tí àwọn ẹni tó ti lọ, ibi tí mo ti dá ìwọ náà lọ síbẹ̀, èyí á lọ, wàá lọ sínú ilẹ̀. Dáfídì, tẹ́ni tó bá jẹ́ Dàwùdù bá wà lóòótọ́, ó ní ó sọ fún Solomoni ọmọ rẹ̀, ó lóun ti dàgbà, ó lóun ti gbó, ó lóun lọ sí òun kọjá lọ sí ààyè àwọn bàbá òun ló sọ náà, kò sọ pé òun lọ sọ́run. Ó ní, "I'm going to the place of my forefathers, the dust."
Erùpẹ̀ ni wá, àwọn padà di erùpẹ̀.
Gbogbo àwọn tó ń sọ fún yín pé wọn pé tẹ́ bá ti kú, ẹ̀ lọ sọ́run, ẹbí wọn léèrè wípé kí wọn bàbá ńlá bàbá wọn wo ló ti lọ sọ́run, tó ti lọ rí, tó ti dé rí?
Ẹni tó lọ sọ́run
Ẹ ní Adédòkun, ó sọ, ó kọ nígbà tó ń kọrin kan, ó sọ nípa ó ní ó ń kọrin yẹn wípé bàbá kan ló ríran, ó ló sọ pé ó ríran pé níbi tí Babalọ́lá wà, pé Babalọ́lá nìkan ló wà níbẹ̀ dáńdó. Ló sọ wípé, ah, pásọ̀ lágbájá ńkọ́? Ó ti kú, kò tí ì dé, ló wà. Tó bá jẹ́ pé lóòótọ́ ni, kí ló dé tó pé Babalọ́lá nìkan ló wà dáńdó? Kí ló dé tí Babalọ́lá ò ṣe wà níbi tí Abraham wà? Kí ló dé tí Babalọ́lá ò ṣe wà níbi táwọn wòlíì tó ti kú, àmì àwọn ìránṣẹ́ tó ti kú wà?
Ọ̀rọ̀ rẹ o.
Ẹ jẹ́ ká ro ọpọlọ wa. Let us sit down and reason. Ìwé Mímọ́ nínú Àìsáyà, ó ní, I see this as a words. Ó ní, let's come together and reason. Ẹ má jẹ́ kí àwọn people yìí kọ́ máa kó yín lómi ẹgbẹ́ lọ. Àwọn náà, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn so-called your pastor wọ̀nyí, wọn àwọn gan ò mọ tí wọ́n ò mọ ohun tí wọ́n gbé lọ́wọ́. They don't know the meaning of it. They have no idea. So if you a Christian, mo fẹ́ kó lóyè àrònú jinlẹ̀, kó má pèrè ààrẹ ní Christian. When you call yourself a Christian, you are stupid, you are imbecile. You can't think on your own. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà nílùú òyìnbó, tẹ́ bá ń ṣe Kan pẹ̀lú àwọn tẹ́ ń tọ́jú, ẹ̀rí àwọn ọmọ tó wọ́n tó jẹ́ investor tó ń tọ́jú. Yes, ìdí tó fi ẹ̀yin Christianity wé nìyẹn, ẹ̀yin Christian wé nìyẹn. Nǹkan tí ò bá rí bẹ́ẹ̀, báwo ni ẹni tó kàwé, ẹni tí òbí rán ní yunifásitì, tó rán ní yunifásitì lọ́dún 4, tí ìyá yẹn jìyà, tí bàbá yẹn jìyà, tó wá wà lábẹ́ àkóso pásítọ̀ kan? Tó bá jẹ́ wípé ọmọ tí gbogbo wa jọ ń jà fún ní lónìí, ìyàwó Olúwa lọ, tó bá jẹ́ pé ọmọbìnrin yẹn bá rí ẹni tọ́ sọ́nà tó ní tó lè hold self esteem ẹni, graduate ni, kí ni graduate máa wá sọ́dọ̀ olódo pásítọ̀ ẹni tí ò kàwé? Graduate ọmọbìnrin yẹn náà, graduate ọmọbìnrin yẹn náà. Ṣùgbọ́n wọ́n ti gbé, wọ́n sọ pé iṣẹ́ rádaràda yẹn kalẹ̀ to the point pé wọ́n jẹ́ kó rí bí ẹni pé pásítọ̀ ju ẹni tó ní PhD lọ, ẹni tó ní masters lọ. Even ẹni tí ì bá rí bẹ́ẹ̀, tí ì bá jẹ́ pé yóò jẹ́ wà ìgbésà, báwo ni ẹni tó ní secondary school tí ò parí WAEC àbí kíni, ṣé junior kíni ni wọ́n ń pè é, kí ẹ̀yin mọ̀mọ́ àgbàlagbà wọ̀nyí ẹ máa máa kúnlẹ̀ fún ọmọ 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 yín? Ah, nǹkan ṣe bó nǹkan ṣe àwọn yẹn náà. So if you, ẹ má jẹ́ kẹ́ni, if they call you a Christian, fún onítàn lè pè ní o, because that's the meaning of a Christian. Àti tó bá fẹ́ accept ẹ̀ fúnra ẹ̀, mo fẹ́ kẹ́yìn kó ṣe research fúnra ara yín, kẹ́ ẹ lọ wo ìtumọ̀ cretin. Cretin, the word cretin is from Latin Christiano, English language Christian. Ó dàbí ìgbà tó bá ní Christo, English ló ń pè ní Christ. So the same thing ni, take time to study it. So a cretin is a person of sub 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 I mean, it's a I mean, a person, a cretin is a person of low intelligence, very low intelligence, an idiot, ẹni tí ò lè ṣe kankan. Now let's go to the term the church. So that mo fẹ́ fún yín ní àwọn point wọ̀nyí so that ó yẹ kẹ́ ẹ máa wọ́ jáde ní ṣé ní gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní church. Ẹni tí a bá fún ní oore ọ̀fẹ́ láti tó bá mọ̀ nípa research tó ẹ mọ̀ wípé gbogbo tó ṣẹlẹ̀ ní church kò yẹ kó jẹ́ nǹkan tí tó yẹ kó jẹ́ bàbàrà. One, you have to go to ìyá gbogbo churches, Catholic Church. Kí ni wọ́n fi gbé Catholic Church kalẹ̀? Ẹ̀jẹ̀ ni wọ́n fi gbé Catholic Church kalẹ̀.
Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu máa yìí, ọ̀rọ̀ lẹ ti gbọ́. Ṣé rí i pé èmi tí mo sọ fún yín pé àṣírí ńlá wà nídìí ọ̀rọ̀ yìí, ṣé rí i pé mi ò parọ́? Ẹ̀yin náà rí àwọn àṣírí tí màá yìí tú. Rótìmí Daniel ò gbà máa yí láyè ni. Tó bá yẹ kó bá gbà láyè jù báyìí lọ ni, máa yìí ṣe ready àti tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ jù báyìí lọ. Gbogbo ojú tó ń wò mí, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section lórí ọ̀rọ̀ tí máa yìí sọ yìí. Gbogbo ala ti gbọ́ àṣírí tó tú. Gbogbo ala ti gbọ́ bí àwọn pásítọ̀ yín ṣe ń de òǹdè tó ń de bàǹtẹ́ tó ń de fún pamọ́ wá. Gbogbo ala ti gbọ́ báwọn pásítọ̀ yín ṣe ń dóyàwó níyàwó tó ń dọ́mọ ọ̀dọ́ káàkiri. Oríṣiríṣi la ti gbọ́ báyìí sìn. Ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Ṣé máa yìí náà pásítọ̀ ni o? Ṣé òun náà tó fẹ́ fa ìránṣẹ́ lọ́wọ́ wá ilẹ̀ ni? Ẹ̀rọ tó ti mú ọ̀rọ̀ yẹn látàrí àwọn Babalọ́lá. Ṣó tó fẹ́ fa ìránṣẹ́ Ọlọ́run wálẹ̀ ni? Àbẹ̀ni tó ti kú ló ti fẹ́ fà wálẹ̀? Torí tá a bá tó máa sọ́nsìn, àwọn èèyàn kan, mi ò sọ pé ẹ̀yin tẹ́ ń wò mí yìí o, àwọn èèyàn kan ta wọ́n á ní wọ́n fẹ́ fa ìránṣẹ́ Ọlọ́run wálẹ̀ ni. Àmọ́ nǹkan tá a gbà lọ́wọ́ ìránṣẹ́ Ọlọ́run àbí nǹkan tí ìránṣẹ́ Ọlọ́run gbà lọ́wọ́ wa tá a fẹ́ fà wálẹ̀. A ní ẹ jẹ́ ká sọ òtítọ́ ọ̀rọ̀. Bíbélì náà sọ, ẹ jẹ́ ká sọ òtítọ́ ọ̀rọ̀ kó òtítọ́ ọ̀rọ̀ dẹ̀ fún wa ní òmìnira. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kí ẹ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Ẹ má gbàgbé láti comment. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, what are you still waiting for? Ẹ̀yin náà subscribe kájọ máa jẹ̀gbádùn ètò yìí lọ. Ire o.